Ẹ mà tún káàárọ̀ o. Ẹ káàsán, ẹ káalẹ́ ẹ̀yin èèyàn mi. Mo tún débi ṣe ń dé o. Èmi lọmọ ìyá yín inú ẹ̀jẹ̀ o. Èmi nìbátan yín. Èmi lọmọ Yorùbá ògidì. Mo ní ẹ̀yin ará mi, ẹ tún súnmọ́ mi kẹ́ tún wá gbọ́ èyí tí mo tún gbọ́ yìí o. Ó yẹ ká máa fi ọ̀rọ̀ tó wa létí pàṣẹpàṣẹ ní o, per minute by minute bá ṣe ń gbọ́. Kọ́rọ̀ wa kó lè yéra wa, ká lè mọ ibi tá à ń lọ. Tí n bá ń pariwo pé kò sí answer ní Nàìjíríà mọ́ ju pé kólúkálukú lọ sílé bàbá ẹ̀, kó lọ sórílẹ̀ ibi tí wọ́n sọ tó sọ ọpọlọ wa sí, tó ń gbé ìṣẹ̀dá wa wọ̀, kólúkálukú wa kó lọ. Ẹ̀yin ará mi, epo wọn, oúnjẹ wọn, àwọn èèyàn ló wà lábẹ́ o. Ṣe é ti gbọ́ pé epo yẹn, epo tá à ń pariwo pé láti 195, 125, ó ti di 1,200 and something. Wọ́n láwọn epo yìí o, àwọn cleric wa, àwọn ìmáàmù, àwọn pásọ̀, bó ṣe ń wọnú ọ̀dọ̀ wọn ló ń wọnú ọ̀dọ̀ mọ́ṣáláṣí, ló ń wọnú ṣọ́ọ̀ṣì lọ. Àwọn lọ́ba nọ́ba nọ́ba náà bá wọn pín nínú epo. Ẹ wá ní kó má wọ́n, ẹ ní képo má wọ́n. Ẹ wo ọ̀bàyéjẹ́ àwọn èèyàn. Kiriyó ni wọ́n ní o, mùsùlùmí ni wọ́n ní o, gbogbo wọn ló ń gbọ́n epo yìí mú o. Ẹ̀yin èèyàn mi, ṣé àwọn ẹ̀dá tá fẹ́ bá jókòó tì rè tó máa ma fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ jẹ́, tí ayé tí wọ́n máa ma ṣe yọ̀tọ̀ mì, tó máa ma ṣe yùngbà, tí àwọn ọmọ Nàìjíríà àti pàápàá jùlọ àwọn ọmọ Yorùbá tá máa ma lálàṣe? Kí ló mú ìmí inú wa wá jókòó sí Amẹ́ríkà àbí London àbí Canada? Ká lè rí bá ti ṣe, káà náà lè rọ́nà gbégbá ni. Àwọn tá a pè lólórí yìí ò ń ṣe olórí o, amúnisìn ni wọ́n. Àwọn gan slave masters ni wọ́n. Wọ́n worse ju Bìrìtìkó, wọ́n worse ju Amẹ́ríkà tó wá kó wa ní slave trade lọ o. Àwọn people yìí yọ kì í ṣe ẹni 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 iyì, ẹni ẹ̀yẹ o. Apànà ni wọ́n o. Epo táwa ń pariwo pé ó wọ́n, ó wọ́n, wọ́n ń kó nínú ṣọ́ọ̀ṣì o. Èmi ò mọ àwọn pásọ̀, wọn ò dárúkọ àwọn pásọ̀ o, bọ̀ tó bá ní ṣọ́ọ̀ṣì, ó yẹ kẹ́ mọ irú àwọn èèyàn tó máa wà ń di ẹ̀. Tó máa láwọn ìmáàmù, àwọn cleric, Muslim cleric, wọ́n wà ń bẹ̀. Àwọn ọba lọ́ba náà wọ́n wà ń bẹ̀, àwọn náà mú tiwọn. Besides pé àwọn politician wọ́n tiẹ̀ lọ́wọ́ ń bẹ̀. Epo igan tẹ́ wá ń sọ, àwọn Amẹ́ríkà lọ́wọ́ nú epo wa o. Nítorí náà, àyàfi kí Ọlọ́run Ọba kó bá wa gba gbogbo ìlú wa lọ́wọ́ àwọn amúnisìn yìí. Apànìyàn ni wọ́n, apànìyàn ni wọ́n. Àwọn ẹ̀yin èèyàn mi, èní ní 1st of October. Ó dàbí pé àdúrà ò mọ́ bàbá Tinubu o. Àdúrà ò mọ́ wọn o. Orí wọn ò gba àdúrà, orí wọn ti kọ àdúrà. Mo gbàdúrà fún wọn pé lẹ́nìí October 1st, one of the news tó máa gbé jáde wá fún àwọn ọmọ Nàìjíríà ní pé a máa pín Nàìjíríà. Ọlọ́run láwọn máa ti pín, ṣùgbọ́n rádaràdà rédèrèdè náà bọ́ síta náà wá ń sọ. Bàbá Tinubu ò nígboyà, tèṣù yẹn ló fẹ́ ṣe. Wọ́n fẹ́ lo ọdún 8 lórí àpèrè yẹn, ibẹ̀ náà dẹ̀ ló máa kú sí. Orí àpèrè yẹn ló máa bá lọ pẹ̀lú ògo Ọlọ́run. Torí pé kí ni Ọlọ́run ń sọ fún wọn ní kúkúrú, ó ń sọ fún wọn ní gúngùn yí pé òun ti pín. Bàbá Tinubu ò ní guts, wọn ò ní audacity, wọn ò ní impunity, the temerity láti lè jáde bold face. But nígbà tó fẹ́ yọ subsidy, wọ́n ṣojú kọ̀ǹkọ̀ bí ojú máṣíìnì Ìbò. Wọ́n làwọn ti yọ subsidy, ṣùgbọ́n wọn ò lè sọ pé àwọn fẹ́ pín. Ṣètìmá bàbá Boko Haram, ó lóun represent Nàìjíríà, ibi tó yẹ kí bàbá Tinubu lọ tí ò lè lọ, ọ̀lẹ́ ìdí wọn bí a kàn má gbé wọn ní Amẹ́ríkà ni wọ́n ti ṣèbàjẹ́ síbẹ̀, wọ́n ti ṣú sága. Ṣètìmá olóríire, olórí májẹdìyẹ, ọmọ Fúlàní tó wá rán lọ sí United Nations General Assembly, Ó ń lọ bẹ̀, ó ń lọ canvass fáwọn Palestinians. Ó ń sọ pé àwọn Palestinians ní right, wọ́n ní right láti ní a nation of their own. They must not be subjected, they must not be dehumanized. Wọ́n ní right for self-determination. But àwa ọmọ Yorùbá ta la fẹ́ lọ? Shettima Monguno, Kashim Shettima, patron Boko Haram, ọmọ Fúlàní, ó ń sọ fún wa pé to hell pẹ̀lú either restructuring or separating Nigeria. In other words, ó ń sọ fún wa pé àlọ́ bì kankan, ṣùgbọ́n òun lè dìde kó máa lọ jà fún àwọn ọmọ Palestinian. Ẹ rí i pé mẹ́wàá ti ṣe wá, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ọmọ Yorùbá mi, ẹ̀yin ọmọ ìyá mi, mẹ́wàá ti ṣe wá. Shettima ló máa dá gọ́mú so. Ó lọ láti Nàìjíríà pẹ̀lú àwọn entourage ẹ̀, pẹ̀lú owó Nàìjíríà. Ó wá dé United Nations General Assembly, ó ń canvass fún Palestinian. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nínú wa, bí àwọn baba ńlá bàbá ẹ̀ àtàwọn àbúrò ẹ̀ bọ́n ṣe ń pa wá, kò sọ. Bó lórí burúkú Bill Gates ṣe fẹ́ gbé genetically modified organism wá bá wa, kò sọ. Bí flood ṣe ń ya wọlé yanturu, kò sọ. Ṣùgbọ́n lórí burúkú ẹ̀ má ṣàǹfààní èpè malé, ó lè lọ sí UNGA, ó lè lọ sí United Nations General Assembly kó máa lọ canvass fún self-determination àwọn Palestinian tó dẹ̀ ń gbé ẹsẹ̀ lórí ọrùn tàwa àwọn ọmọ Yorùbá ń bí báyìí, tó ní to hell. Ṣé wọ́n sọrun sọ wá pọ̀ ni? Palestinian àti Israel ọmọ ọ̀yá ni wọ́n. Ṣe bí Abraham kan náà ló bí Isaac, òun náà ló bí Ishmael. Níbo làwa ti bá Fúlàní tọ́tọ́ láàní lọ? Ṣe ni pé nǹkan ti ṣe wá? Àwọn bàbá bàbá Ọbásanjọ́, bàbá Tinubu àti bàbá àwọn bàbá Adébánjọ, àwọn bàbá Fásọ̀rántì tán láwọn Afẹ́nifẹ́re, Afẹ́nifẹ́bi ni wọ́n, ìka ènìyàn ni wọ́n. Wọ́n wá fẹ́ káwa jókòó ká máa gba restructuring, ká máa gba regional olórí burúkú kan, regional àtàṣe táwọn àmì tún fi pàgbà lọ́wọ́ wọn. Ṣẹ́ni pé olórí burúkú ni wọ́n, olórí májẹ̀dìyẹ ni wọ́n. Wọ́n dẹ̀ máa bá Ọlọ́run lẹ́sẹ̀ ìgbèjì torí ìtàn bá bọ̀ yìí, Ọlọ́run ò ní spare kankan nu wọn. Ọlọ́run ti sọ fún wọn pé tí wọn ò bá jẹ́ ká lọ, ìmí àyà wèrè nu wọn tọmọtọmọ, tayátayá, ìmí àgbélé-ṣòde, Olúwa gbé sínú ìgbèkùn nínú àìsàn tí ò ní lè dìde, tí ò ní lè jáde síta, ìmí àdẹ fi kú ṣèfàjẹ́. Bàbá Tinubu, wọ́n ti gé yín létí lọ, àṣàkẹ́ nìyín. Ládùúrú gbogbo ariwo tí à ń pa 1st of October yìí tó yẹ ká ṣẹ̀yà gbangba, kẹ́ gbé ojú yín fẹ́ ẹkùn, kẹ́ gbá tí ẹkùn dání, kẹ́ sọ fún gbogbo àwọn aráàlú pé olúkálukú ó yá o, ẹ bá máa lọ ilé baba ńlá baba yín o. Ẹ bọ́ta ẹ̀ ń tutù kùtù. Àwọn Fúlàní ló máa yanjú yín, bàbá Tinubu. Nínú ìtẹ́ ìbábọ̀ yìí, ṣe rí àwọn Ango Abdullahi, àwọn Indimi, àwọn Nagogo, àwọn Dabo, àwọn Abubakar, àwọn tó máa yanjú yín nìyẹn o. Tẹ́ bá lè máa, ẹ̀yin náà fẹ́ gbé ẹsẹ̀ lórí ọrùn wa pé àní lọ, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ fún Prophetess Fọláṣadé Ọ̀ṣuntúyì tó bá Prophet Naziri Israel sọ tẹ́lẹ̀yìn ò ní gbọ́, ẹ̀yin ò ní gbà. Ibodì yẹn náà lọ́ máa gbé yín lọ. Mo ti kọrin kan fún yín. Ìpè máa bá wa gbé wọn lọ sí ibodè, ẹ bá wa gbé lọ sí ibodè, Jagaban tó ń ní wá lára, ẹ gbé lọ sí ibodè. Bàbá Tinubu, tẹ́ bá lẹ́ẹ̀ ní gbọ́, àwa gan ò ní gbà. Ẹ fẹ́ fún wa lódindi, àwa gan ò ní gbà láàbọ̀ lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ ṣe lẹ́ ẹ fẹ́ jẹ́ ẹni ṣètánì, ẹ fẹ́ jẹ́ ṣètánì, ìránṣẹ́ ṣètánì lẹ fẹ́ jẹ́. Àwọn ọmọ Fúlàní lẹ fẹ́ máa pọ̀ sí lẹ́yìn. Ẹ dẹ̀ fẹ́ make sure pẹ̀lú ọdún 8 lórí àpèrè kẹtún lè ráyè kówó jẹ. Gbogbo ìtẹ́ kó dání ńkọ́? Ṣe fi ṣe àfiṣàgbádẹ ẹ wọ̀ ni àbọ̀mù lẹ fi ń nu ẹnu? Ṣe bí ẹ kó pamọ́ náà ni?
Aṣiwèrè tó kówó jọ, tó kó ọ̀rọ̀ ilé ayé jọ, kò mẹ́ni tó máa jẹ. Ẹ máa kó jọ, ẹ máa da gbogbo ẹlẹ́ni. Bàbá Tinubu, bẹ́ẹ̀ dẹ̀ lọ́mọ lẹ́fẹ́ kó lẹ̀ fún, tọ́lọ́run bá gbà fún yín ni. Ọlọ́run ò gbà fún King Saul, kò sí kankan nu ọmọ ẹ̀ tó wà láyé. Ọmọ ọmọ tó wà láyé arọ ni. Ọlọ́run ò gbà fún Prophet Eli. Adolf Hitler ńkọ́? Pẹ̀lú gbogbo agbára tó ń dá mọ́kùmọ̀kú rádaràda tó ń ṣe, ó pa 6 million àwọn Jews. Killer boy, ikú iná, ó tiẹ̀ para ẹ̀ ní, ó commit suicide ni. So gbogbo ń tẹ́ bá fẹ́ kẹ́ máa ṣe, bàbá Tinubu, kẹ́ máa rò pé kò sẹ́ni tó máa mú yín. Ẹni tó máa mú yín wà, ó ń fún yín ní long rope ni. Nínú ìtẹ̀lẹ̀ ń bá lọ, bàbá Tinubu, ó dàbí pé long rope yẹn gan lè máa fi hang ara yín. Ẹ̀yin akúmàtó kú, amọ̀rún má fi wẹ́ lọ. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, bàbá Tinubu. Ọ̀rọ̀ yín máa lẹ́tìkẹ́. Asán kúkúrú, asán gúngùn. Bá a ṣe ń pariwo làwọn ọmọ làwọn IPOB ń pariwo, àwọn ń lọlé. Ẹ ti torí ẹgbẹ́ Nnamdi sínú inú kótó, inú yín ń dùn, ẹ fi bóde jọlẹ̀. Apànìyàn, àwọn abánisùn, àwọn ajínigbé, ẹ fìyẹn lẹ̀ kó máa lọ. Wọ́n ti sọ pé ilé ayé ti dàrú tẹ́lẹ̀tẹ́lẹ̀. Irú èèyàn bíi tiyín náà, bàbá Tinubu, làwọn tó ń dalẹ̀ ayé rú bọ̀tẹ́ bọ́ lọ́rùn lẹ́sẹ̀ gbèjì. Àwa ò lè ṣe nǹkan kan fún yín, bọ̀tẹ́ tó ju bàbá ńlá bàbá yín lọ. Ẹni tó gbé yín sórí àpèrè ní kí ẹ mọ́sá ní wéréwéré, tó bá ṣetán láti mú yín, kò ní gba permission lọ́wọ́ ẹnì kankan. Ẹ̀yin ìka ènìyàn yìí. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, tí bá ń sọ pé a láti lọ, ọmọ Yorùbá láti lọ, ṣe ti gbọ́ ẹjọ́ Ruth, ọmọ Yorùbá tó wà nínú army, táwọn ọ̀gá ẹ̀, Colonel Abubakar, àbí kí ló pe rẹ̀, Mohammed Abubakar, àbí whatever tó lórí burúkú ìpè rẹ̀, ó fẹ́ bọ́mọdé yìí sùn. Ọmọdé yìí lòun ò fẹ́ fẹ́ o. Ó fún ní ẹ̀bùn, lòun ò fẹ́. Ó bẹ̀rẹ̀ sí ní gún ọmọdé yìí lábẹ́rẹ́, ó ń bá sùn. Tó bá gún lábẹ́rẹ́ tó, ọmọdé yìí ò ní mọbi tó wà. Á wá bọ̀ sí òwò, á bá sùn. Bẹ́ẹ̀ èèyàn kan ló ń bá sùn ní o, bẹ́ẹ̀ wọ́n ń gang rape ẹ̀ ní o. Nínú army wa ló wà o, ní cantonment lọmọdé yìí wà o. Kàńtó ọmọdé tí mo dẹ̀ ń sọ yìí, Ruth yìí, tó bá dàgbà, àríró ẹ̀rí kò lè jọ ọmọ 25, 28 lọ. Olórí burúkú Abubakar yìí tó pé rẹ̀ ní colonel, gbogbo nǹkan tó yẹ kí ọmọdé yìí ṣe láàrin ọdún 5 kò rí ṣe o. Ó fẹ́ lọ sí medical school, kò jẹ́ kó lọ. Ó fẹ́ lọ sí nursing school, kò jẹ́ kó lọ. Ara táwọn ọmọ Fúlàní ń dá fún àwa Yorùbá nìyẹn. Ṣe ni bó ṣe fẹ́, wọ́n ti bà iye ọmọdé yìí jẹ́ already, ṣùgbọ́n Ọlọ́run ò ní bà iye ẹ̀jẹ̀, torí mo gbèdì fún ọmọ náà nígbà tó resign, torí wọ́n advice àwọn women something gan, wọn ò lè gbé jáde, wọn ò lè sue ẹ̀, torí pé Fúlàní ni. Tó bá jẹ́ ọmọ Yorùbá kan ló ṣerú ẹ̀, gbogbo newspaper ló máa ti gbé. Àwọn oníròyìn wo ò tí ì gbé látijọ́ yìí o, pé ọmọdé yìí, army ń fipá bá sùn, ó ń fún lábẹ́rẹ́, abẹ́rẹ́ tó máa gbé ọmọdé yìí sínú situation tí ò ní mọbi tó wà. Wọ́n á bọ́ṣọ lára ẹ̀, wọ́n á rape ẹ̀, wọ́n á gbé sínú body bag. Nígbà tó ọmọ lọ sórí social media tó lọ sọ nǹkan tó ṣe fóun, wọ́n lórí ẹ̀ ti yí ni, ó ti ya wèrè ni. Meanwhile, àwọn ló ń fún lábẹ́rẹ́ burúkú. Orí ọmọ yẹn ò yí o. She's very sane, very articulate and very smart. Ṣé mo sọ fún yín pé àwọn ọmọ Yorùbá, orí wa pé bí orí alájọsọmọlú? Orí wa pé even jorí alájọsọmọlú lọ. Ọmọdé yìí wá gbé lọ sórí, ó gbé wọn lọ sórí orí social media. Nígbà tó máa respond, olórí burúkú Fúlàní, ó ló ti ya wèrè ni àwọn, nítorí náà làwọn ṣe discharge. Irọ́ ló pa, wọn discharge ọmọdé yìí. Ọmọdé yìí ló voluntarily, ó voluntary resign ni. Nígbà tó wá tó resign, tó ti wá gbọ́ pé tí ń lọ fẹjọ́ àwọn sùn lórí social media, nọ́mbà láwọn fún ní medical discharge nítorí pé orí ẹ̀ ti yí. Orí ọmọ ọlọ́mọ ò yí o. Olórí burúkú Fúlàní abá màlúù sùn. Ohun tó fi ń bá màlúù ẹ̀sùn ló fi máa pass nǹkan burúkú sí ọmọ ọlọ́mọ lára. Ohun tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà nìyẹn o. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ṣe rí i pé yẹ ká sá fáwọn wèrè yìí? Wèrè gidi ni wọ́n.
Wèrè ni wọ́n, wọ́n ti bá wèrè sùn. Wèrè ti yí, ó ti fà wọ́n lọ́mú. Àwọn olórí burúkú, ohun tó ń gbogbo wọn ló ń ṣe. Ṣe ti rí Olúṣọlá Sàràkí náà o? Olúṣọlá Sàràkí, ọmọ Kwara. Ṣùgbọ́n ẹ má bá Sàràkí náà tún wí o. Ìyá ẹ̀, ọmọ Fúlàní náà lọ́n tún pè ìyá òun náà o. Fúlàní ni ìyá Sàràkí. Ohun tó ló ń ṣe nǹkan tó wù ní Kwara. Òun ló kọ̀bọ̀ fún àwọn ọmọ tó lọ jalè ní 19 year 2018 lọ́fà, tán pa 33 people. 33 ní armed robbers pa níjọ́ kan. Sàràkí ló gbé mọ́tò, ló gbébọn fún wọn. Wọ́n láwọn ní goons ẹ̀, àwọn làwọn tó ń lò láti ṣiṣẹ́ ibi tó ń ṣe. Ṣe rí nǹkan táwọn politician ni wá ń ṣe? Ṣe rí nǹkan tó ń ṣe tẹ́ni wọ́n wá ti wá dájọ́ kú fáwọn people yìí o? Kò sẹ́ni tó pe Sàràkí pé kó wá sọ statement tiẹ̀ pé báwo ni mọ́tò ẹ̀. Kì í ṣe pé wọ́n fi pamọ́ mọ́tò ẹ̀. Sàràkí wà ń bẹ̀ lórí plate mọ́tò ẹ̀. Sàràkí wà ń bẹ̀. Gbogbo ìbọn tó kólé wọn lọ́wọ́, wọn kó jáde. Ọlọ́pàá Nàìjíríà ò tí ì ní guts. Wọn ò mọṣẹ́ wọn láti bí ọdún 5 sí 7. Sàràkí, wọn ò béèrè ẹjọ́ lọ́wọ́ Sàràkí o pé báwo ni ìbọn ṣe dọ́wọ́ àwọn. Ṣó Sàràkí náà lọ́ máa license ìbọn bíi 20 fún títí tó tún ti jẹ́ pé àwọn executive ẹ̀, àwọn bíi Yusuf Abdul Yusuf Wahab Ọlálékan, gbogbo àwọn tó wà ní executive kínní Kwara, gbogbo wọn ní Sàràkí ń lò tó fi ń ṣiṣẹ́ ibi. Àwọn Yusuf Abdullahi Wahab, àwọn Ọlálékan, thugs wa, thugs Ṣàgárí Sàràkí nìyẹn o. Ẹ̀yin ará mi, killer ní Sàràkí o, killer ní Sàràkí. Ṣùgbọ́n kò sẹ́ni tó mú, kò sẹ́ni tó mú, nítorí pé kí ni? Politician ni, olówó ni. Tiwa ti bá wa, àwọn ọmọ Yorùbá, tiwa ti bá wa tá a bá tètè já ara wa gbà lọ́wọ́ àwọn apanimáyọ̀dà yìí. Àwọn apanimáyọ̀dà yìí, tá a bá tètè gbára wa lọ́wọ́ wọn, wọ́n máa ba ayé ara wọn jẹ́ láì kí ń ṣàwa ni. Wọn kọ̀ọ̀ká yìí là má di ọ̀sán. Àwọn olórí burúkú yìí. Ṣé tún ti gbọ́ ti EFCC? EFCC tá a pè ní Economic and Financial whatever, EFCC tó yẹ kó máa mọ́lẹ̀, kó máa mú àwọn agbéwiri, àwọn gan wọn ló ń gba bribe lọ́wọ́ Bobrisky, ọmọ tó ti ṣìnà yẹn. Bobrisky ti ṣìnà. Àwọn pásọ àti ìmáàmù tó yẹ kẹ́kẹ́ àdúrà mọ́lẹ̀, kẹ́ máa gbà kórí burúkú má wọ Nàìjíríà, ilẹ̀ wa. Bobrisky ti ṣí o, ó ti fẹ́ sọ̀rọ̀ ẹ̀dọ́bìnrin àpàpàǹdodo pé wọ́n máa gé genitalia ẹ̀, wọ́n máa fi ṣe genitalia obìnrin fún ni. Kò yé mi, nítorí tẹ bá rí tó bá múra tán, beauty queen obìnrin gan kò dúró lẹ́gbẹ̀ẹ́ o. Orí burúkú ni o. Ó fẹ́ tún ṣe Ọlọ́run ṣe. Tí ò bá like ọkùnrin tọ́lọ́run dá, kó padà lọ bọ́lọ́run o. Ṣùgbọ́n èyí tó ń ṣe yìí o, kò sí homosexuality approval o ní Nàìjíríà o, kò dẹ̀ sí lesbianism. Mo mọ̀ pé àwọn kan ń ṣe lábẹ́lẹ̀. Àwọn politician ni wá wà ń bẹ, àwọn governor ni wá wà ń bẹ. Níjọ́ tọ́lọ́run tó bá gbà mí láàyè, màá tú wọn jáde fún yín, màá dárúkọ wọn fún yín. Colonel Abubakar, you are a rapist. Colonel Abubakar, you are a rapist. Ruth Oyawere, òun rape ẹni, òun fún lábẹ́rẹ́ kó tó bá sùn. Apànìyàn ni ẹ́. Ìwọ gan dẹ̀ ni, ìwọ gan ni bàbá ńlá wèrè tí orí ẹ̀ ti yí tó láti máa inject ọmọ kékeré, torí pé òun ò fẹ́, òun ò fowó, òun ò fẹ́ nǹkan kan lọ́tọ̀dọ̀ ẹ. Òun inject ẹ̀, òun forcefully, òun rape ẹ̀. Ikú ló máa pa ẹ́, Abubakar. Jìnnìjìnnì máa mú ẹ, àwọn èdìdí ọ̀gbun máa lagi mú ẹ lórí, torí wèrè ni ẹ, ìwọ gangan ni wèrè. Ẹ bá mi pé bàbá Tinubu o, kó pe Abubakar Tó wà ní cantonment, rapist ni o. Tó bá jẹ́lu gidi ni, inú ẹ̀wọ̀n l'Abubakar máa wà by now, tó ń drug ọmọ ọlọ́mọ pẹ̀lú abẹ́rẹ́, tó wá ń rape ẹ̀. Kì í ṣe kan, kì í ṣe méjì. Rapist l'Abubakar o. Ẹ bá mi pé bàbá Tinubu o. Lóòótọ́ army ni o. Tó bá máa gbébọn, kó gbébọn. Tó bá máa ya rapist, tó fẹ́ máa lọ bá wọn sùn káàkiri, kó mọ èyí tó fẹ́ ṣe so that a lè sọ sí bí ẹ̀wọ̀n tó dáa. Kó má fi army bójú. Olórí burúkú ni rapist Abubakar yìí. Colonel Abubakar, you are a rapist and there is nothing wrong pẹ̀lú Ruth. Orí ẹ̀ ò yí o. She's of sound mind and she's confident, she's bold and she's not afraid of any one of you. Torí pé kò wá wà afraid of yín yẹn, ó sọ̀rọ̀ jáde, kò sí ní tẹ́ máa ṣe fún, torí Ọlọ́run máa dúró tì bí akọni ẹlẹ́rù. Ẹ lè ṣe nǹkan kan fún ẹ̀yin olórí burúkú má ṣàǹfààní. Ẹ̀yin Council of Women, ẹ̀ rí nǹkan kan ṣe sí, torí pé ẹ fẹ́ kúrò lórí oyè. Wọ́n ń pojú lówó ọmọ yín, wọ́n ń rape àwọn ọmọ tẹ́lẹ̀ bí. The only thing tẹ́lẹ̀ sọ fún ni pé kó resign. Tí yín ti bá yín, I'm sure ẹ̀yin náà ẹbí ọmọbìnrin tí Fúlàní ò bá rape ẹ̀, Fúlàní náà ló máa yanjú ẹ̀. Ẹ̀yin olórí ikú gbé, olórí ikú gbé. Tó bá jẹ́ pé Nàìjíríà nìkéré mádùn ló ti fẹ́ gba organ, kò sẹ́ni tó máa bá wí. Ṣùgbọ́n inú mi dùn pé ìlú òyìnbó ló ti lọ ṣe. Á ṣẹ̀wọ̀n imú àwọ̀ kékeré lẹ́sẹ̀ṣẹ̀ rí. Tá a bá gba Yorùbá Nation tán, tán bá bí pọ́n rí bàbá ńlá bàbá yín re, kẹ́ wá dún àṣàkáṣà tẹ̀ ń dán under one Nàìjíríà, kẹ́ wá dán wò. Ìgbà yẹn lẹ máa mọ irú ọmọ Nàìjíríà tá jẹ́, irú ọmọ Yorùbá tá jẹ́. Kẹ́ ẹ tètè ṣe tàtàǹṣẹ̀ṣà, kẹ́ jẹ́ ká gba Yorùbá Nation wa. Ẹ̀ rí àrà àrà, ẹ̀ rí àrà tó máa ṣẹlẹ̀ sí yín. Ṣẹlẹ̀ lórí burúkú ni yín ni. Ẹ àábá yín fi acid, àábá yín fi clean ọpọlọ yín, àá reset ọpọlọ yín yẹn. Lẹ́yìn tá a bá renew mind yín, ọpọlọ yín á go for resuscitation, torí pé ọpọlọ yín ti dàrú. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ṣe rí pé ojo ni bàbá Tinubu. Ọlọ́run sọ fún pé òun ti pín Nàìjíríà 1st of October tá à ń ṣe tó ń ṣe 64th year of oppression. Kò sí àwa independent o. Oppression, suppression, dehumanization tí the so-called Nigeria tó fi ń bá àwọn ọmọ tá wà ní orílẹ̀-èdè yẹn lò, oppression ni. Second class citizen ni wá. Rural Fúlàní àtàwọn àti Bìtìkó àtàwọn ajẹgúdújẹrá wa Yorùbá, àwọn bàbá Adébánjọ oníkòmọkòtọ́ 196, kò tí ì sí wisdom. Àwọn ló ń pè ní àdàgbàdà má dànù, àdàgbà má ní làákàyè. Wọ́n ṣe ń fi ẹsẹ̀ kan sí restructuring, wọ́n fi ẹsẹ̀ kan sí Nàìjíríà. Ọlọ́run máa gé dànù ni. Bàbá Ọbásanjọ́, bàbá alábòsí, wọ́n lẹ́yìn àti Abubakar ti lọ bá ẹ lọ bá Babangida. Ọ̀rọ̀ yín kù kan, ọ̀rọ̀ yín bàbá Ọbásanjọ́ yìí tó kùnú ayé yín yẹ, ẹlẹ́yà lẹ máa fi ṣe. Ẹ dẹ̀ ti ń ṣe ẹlẹ́yà ẹ̀ mọ̀ ni, torí ibi tọ́jọ́ yín dé, statesman ló yẹ kẹ́ jẹ́, káwọn èèyàn máa gba wisdom lọ́wọ́ yín, but ńṣe lẹ́ ń ṣe bí amukun mẹ́kọ̀ọ́. Ẹ rò pé wà agile, ẹ̀ ń fò sókè létélété bí ọ̀pọ̀lọ̀. You are a disgrace. Tẹ̀lé gbogbo oyè tẹ́ gbà, president, secretary of this, governor of that, ẹ níyì. Ẹ má rò pé yìí lẹ́ni o. That's a disgrace. Aláìlójútì nìyí, ìkàdẹ̀ nìyí, but ìka yín máa kà yín. Ṣé gbọ́ mi? Ìka yín ó máa kà yín, bàbá Ọbásanjọ́. Bàbá bá Tinubu, Jagaban of Bourdillon, ilé ayé lẹ́ ń ṣe mọ́kùmọ́kù báyìí. Ǹjẹ́ tí ẹ robi tí ọ̀la máa ti bá yín?
Ọlọ́run lòun ti pín Nàìjíríà. Èní ló yẹ kẹ́ ní ìgboyà, kẹ́ jáde, kẹ́ tú jáde bẹ́ẹ̀ ṣe tú removal of subsidy, tẹ́ tú jáde ní the first day tẹ́ fẹ́ make a speech. Èní ló yẹ kẹ́ sọ fún gbogbo Nàìjíríà pé Ọlọ́run lòun ti pín, èmi náà fọwọ́ sí i, ṣùgbọ́n you are godless. Bàbá Tinubu, ṣe gbọ́ mi? Ó wúwo lẹ́nu bọ̀ tí màá sọ, you are godless, torí pé ẹ nígboyà Ọlọ́run, ẹ níbẹ̀rù Ọlọ́run. Tẹ bá níbẹ̀rù Ọlọ́run, mò ń pàrokò fún yín láti bí ọ̀sẹ̀ kan wípé Prophetess Fọláṣadé Ọ̀ṣuntúyì ní Ọlọ́run lòun ti pín. Prophet Nasiri Israel ó lọ́lọ́run ti pín. Láàárín ọ̀sẹ̀ 2 yẹn, ẹ fi lùlùkùn pẹ̀lú ìyàwó yín, ẹ pa àwọn askisas yín, àwọn Secretary of State yín, Fẹ́mi Gbàjàbíàmọ́ràn, Gbàjàbíàmọ́lẹ̀, ẹ gbé Wike wèrè yín, tẹ́yìn ò bá tẹ̀ lè sọ wèrè ní Wike kó wá bá yín sọ. Ẹ pé bọ̀fún Akpabio kí yẹn ṣáà máa kọwọ́ bọ owó kó máa jẹ́ ni. Ó ti gé gbogbo náírà Nàìjíríà, ó ti gé sẹ́rẹ̀kẹ́, ó ti gé sáyà bí gẹdú. Àtòyìn ti oníyà yín ló máa jèyí tó jù. Olúwa ń fún yín lókun pé kẹ́ fi súnmọ́ òun, kẹ́ fi fà mọ́ òun, ẹ̀ ń fà sẹ́yìn. Okùn yẹn lọ́lọ́run máa fi hang gbogbo yín o. Rope tọ́lọ́run fún yín yẹn, òun ló máa fi hang yín. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Kẹjẹ́ ká dúró, kẹjẹ́ ká wò. Tó bá jẹ́ pé igbó ló ní pàkúté ni, bí pàkúté ló lè kúté ni, àmọ́ àyàfi tó yẹ pé Ọlọ́run tèmi ń sìn ó sá lọ sí sápẹ́lẹ́ bíbá àwọn babaláwo yín láàní rí ìdájọ́. Ìdájọ́ ń bọ̀ lórí gbogbo yín. Bàbá Tinubu, tí ẹ bá tètè dìde, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní máa ṣe gbogbo logistics, gbogbo strategies tẹ́ ẹ bá mọ̀, kẹ́ ẹ pa àwọn wèrè Wike yín, àwọn Àpábí olè yín, àwọn dọ́nsídọ́n Fẹ́mi Gbàjàbíàmọ́lẹ̀ yín, kẹ́ ẹ pa àwọn financial crooks yín, àwọn Wálé Ẹdùn yín, àwọn Yẹmí Kàdóso tó ń fi pen jí billions fún yín, tẹ́ fi ń ra mọ́tò, tẹ́ fi ń ra plane, tẹ́ fi ń ra yacht, àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tẹ́ kó sẹ́yìn, tẹ́ fẹ́ ti torí ẹ̀yìn 500, tẹ́ fẹ́ sink àwa 60 million. Olúwa ò ní gbà fún yín o, kò ní ṣe é ṣe fún yín o, kò ní tutù gbému fún yín o. Tẹ́ máa fi ráyè báyé tiwa jẹ́. Tẹ́ bá fẹ́ báyé èèyàn jẹ́, ẹ bí ọmọ, ẹ báyé àwọn ọmọ yín jẹ́. Ẹ níyàwó, ẹ lọ báyé wọn jẹ́. Ẹ ní báyé àwọn ọmọ Yorùbá jẹ́, a ní gbà fún yín. Ẹlẹ́dàá wa ò dẹ̀ ní gbà fún yín. Kẹ́ ẹ fi 100 èèyàn rúbọ, ẹbọ yín ò ní gbà, kò ní rú. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Torí pé kí ni? Ẹ̀jẹ̀ Jésù máa ba gbogbo ẹbọ tí ò ẹbọ yín ò ní fi, kò ní gbà ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ẹ lọ ṣe o, torí ẹ mú jẹ káàkiri, ẹ rò pa àmọ́ bẹ́ẹ̀ ṣe mú ti màálù lẹ́ ń mú tènìyàn, ṣùgbọ́n Ọlọ́run ò ní gbà fún yín. Ohun tẹ́ ń mú wa lé ẹ̀jẹ̀ lórí, tẹ́ ń pa wálé lórí, kò ní fùnà fún yín. Ẹ̀yin ọmọ Nàìjíríà, èmi ò kì í ṣe ẹjọ́ tẹ́ máa fò káàkiri o. Alákọ̀rí amukun mẹ́kan, ọmọ onínàkúnà, Olúrẹ̀mí, ikú ṣe bí àlà, onínàkúnà ni ẹ́. Sọ gbogbo àkàrà tó dá, ṣé gbogbo Nàìjíríà ló ṣe wá pinlé lọ́wọ́? Ẹ bá wa send tàwa sí Amẹ́ríkà ká lè mọ̀ pé Nàìjíríà ni wá. Ìwọ ń fẹ́ wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà ló máa bá lọ. Wọ́n Nàìjíríà tí wọ́n pẹ̀lú ọkọ̀ ẹ yẹn tẹ́ ń pè kẹtẹ̀rù, wọ́n ló ń gbàdúrà. Àdúrà wo ló ń gbà? Ṣé pé kí Ọlọ́run má jẹ́ ká lọ mú ni lẹ́yìn tó Ọlọ́run lòun ti pin? Àbí kí Nàìjíríà kó tùbà kó tùṣẹ́ fún ọkọ ẹ̀? Irọ́ ló pa. Nàìjíríà ti dàrú, kò sí nǹkan kan tó ń jẹ́ Nàìjíríà. Abẹ́ Fúlàní ni wọ́n àtọkọ ẹ̀ wà. Tẹ́ ẹ̀ bá dẹ̀ ṣọ́ra ṣe, Fúlàní ló máa yanjú yín. Fúlàní Ṣùgbọ́n mi, tí ẹ ò bá ṣọ́ra ṣe, Fúlàní ló máa yanjú àti wọ́n ní o, àtọkọ ẹni, Fúlàní ló máa yanjú yín. Torí náà, ní tó bá fẹ́ tẹ, torí yín bá pé ń sìn, tẹ bá ní làákàyè, kẹ wọlé lọ, kẹ lọ bí Ọlọ́run. Ọlọ́run á jẹ́wọ́ bó ṣe jẹ́ fún yín, á sọ fún yín. But for now, orí yín ò pé o. Ẹ fẹ́ máa gbádùn owó Nàìjíríà lọ rẹ́kẹrẹ́kẹ́, ẹ ó máa há yín lọ́fun ni. Gbogbo ohun tẹ́ máa jẹ, the Lord is going to burst your stomach tó máa gbé jáde. Ẹ̀yin ará mi, òun lẹ ti gbọ́ yẹn o. Abubakar, Colonel Abubakar is a rapist. Ẹ bá wa sọ fún àwọn NBA, Nigerian Bar Association, kan gbọ́rọ̀ ẹ̀ jáde. Is a rapist. Òun ló ń rape Ruth tó ń bá sùn, torí pé ọmọ yẹn lòun ò fẹ́ ní nǹkan kan pẹ̀lú ẹ̀, ó ń gun lábẹ́rẹ́. Ṣe rí i pé bàbá ńlá àwọn wèrè là ń bá deal nínú ọ́fíìsì ẹ̀? Ó ń gun Ruth lábẹ́rẹ́, ó dẹ̀ ń bá sùn. Ìyẹn ni army tó yẹ kó máa protect orílẹ̀-èdè, kó máa protect our citizen. Òun ló ń rape Ruth yìí o. Ẹ sọ sí ẹ̀yin olówó, ẹ̀yin ọlọ́lá Yorùbá, ẹ wo bó ṣe ń ṣọmọ yín o. Mò ń sọ tèmi fún yín nítorí pé Ruth ò ń ṣọmọ olówó, kò ń ṣọmọ millionaire. Ẹ̀ ń jẹ́ kó máa fìyà jẹ wọ́n, ń bastardize ayé ọmọ ọlọ́mọ. Wọ́n fẹ́ gbé nǹkan tí òun ṣe tọmọdé ilé lórí wọn ní wèrè ni, kò yá wèrè. Ẹni tó bá gbọ́ ọ̀rọ̀ tí Ruth ń sọ á mọ̀ pé orí ẹ̀ pé ó péjọ àwọn ẹ̀yin sánsán pápápá lọ tẹ̀pẹ́ra yín lawyers. Ẹ fẹ́ ṣáàjì ẹ̀ bí bàbá Adédọ́yìn bó ṣe pa Timothy tá ààrẹ yẹn nìyẹn, bí ó sì ń lọ lé lọ báyàwó wọn sùn. Ẹ̀yin olówó ọlọ́lá Nàìjíríà, ẹ ṣàfẹ́ máa ṣèlú mọ̀kùmọ̀kùn. Ìlú yẹn ó ti fọ́ mọ́ yín lórí. Ọlọ́run ti fọ́ Nàìjíríà mọ́ yín lórí. Ibi tẹ́ bá fẹ́ gbà, ibi tẹ́ bá fẹ́ lọ, ọwọ́ yín ló kù sí. Ọlọ́run ti fọ́, ó ti pín, kò dẹ̀ sí nǹkan tí bàbá ńlá ìkọ̀kan yín lè ṣe. Ẹ má jà wùrùwùrù náà ni. Tẹ́ bá jà pa títí títí tí ẹ já sọnù. Ìlẹ̀kẹ̀ má já sílẹ̀, ìlẹ̀kẹ̀ má já síta, ibì kan ní ìlẹ̀kẹ̀ yín máa já sí. Ibi tó bá dẹ̀ wù yín kẹ́ forí ṣánkú lọ, kò sí tó kàn wá. It is going to be bad rubbish. Good riddance to bad rubbish lẹ́jẹ́. Ẹ̀yin ẹ mọ̀kòmọ̀kò tọ́ yìí, ìka ènìyàn níyín. Àti Yorùbá yín ní ni o, àti Fúlàní ní ni o, àtàwọn àwọn tó kù náà ni tẹjọ́ ń gbẹgbẹ́ ọtí mu fún ara yín. Gbogbo yín lẹ wà nínú cult, tẹjọ́ ń mu ẹ̀jẹ̀, tẹjọ́ ń pín, ẹ̀ ń fẹ́ pín Nàìjíríà láàrin ara yín. Ọlọ́run ló máa pín yín sí wẹ́wẹ́, á wá dà yín sínú kòtò, á ṣáná sí yín, ẹ̀jẹ̀ wúrúwúrú bíi gúgúrú. Ẹni ẹ̀yin òfò, ẹni ìkà, ìkà ni wọ́n. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, gbogbo respect tá à ń fún wọn, wọn ò deserve ẹ̀. Látòrí bàbá Ọbásanjọ́, ìkà ni bàbá Ọbásanjọ́, agbẹ̀yìn bẹ́bọ jẹ́, a sọ síwájú, a tún gbẹ̀yìn, a lọ bá àwọn Abubakar, àwọn tó pa Abíọ́lá àti Babangida àti Buhari, a tún máa lọ sọ fún wọn, ẹ má jẹun lọ o. Bàbá Ọbásanjọ́, ẹ máa rí ìbínú Ọlọ́run big time. Bàbá Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́, ẹ máa rí ìbínú Ọlọ́run lójú pálí níjọ́ tí Ọlọ́run bá sọ̀kalẹ̀ láti jẹ yín níyà. Ẹ ń rò pé ń gbádùn sí i ni, Ọlọ́run prepare sacrifice yín ni. Ẹ ń rúgbó bọ̀ ni. Ńgbà tó bá máa dé, ẹ̀yin gan ẹ rí kú, ẹ nílé kú. Bàbá Ọbásanjọ́, ẹni ègbé ni yín, ìkà ni yín, ẹ dẹ̀ máa bọ́ lọ́hùn ẹsẹ̀ ìgbèjì. Bàbá Tinubu, àyè ṣì wá láti tọmọlúwàbí ẹ ṣe. Jagaban of Bourdillon, àyè ṣì wà láti tọmọlúwàbí ẹ ṣe. Ẹ ṣeun tó dára, ẹ pín Nàìjíríà ní kíákíá, ẹ fàánú bá wa lò nítorí ẹ̀yìn ọ̀la o. Jagaban, Àyè ṣì wà láti tọ́mọlúàbí ẹ ṣe. Bàbá Ṣèyí, ayé ṣì wà láti tọ́mọlúàbí ẹ ṣe. Bàbá Fọláṣadé, ayé ṣì wà láti tọ́mọlúàbí ẹ ṣe. Bàbá Zainab, ayé ṣì wà láti tọ́mọlúàbí ẹ ṣe. Bàbá Abibat, ayé ṣì wà láti tọ́mọlúàbí ẹ ṣe. Bàbá Ọláyínká, ayé ṣì wà láti tọ́mọlúàbí ẹ ṣe. Ọkọ Olúrẹ̀mí o, ọmọ Àbíbá, ayé ṣì wà láti tọ́mọlúàbí ẹ ṣe. Ẹ ṣeun tó dára, ẹ fàánú bá wa lò. Àwa fẹ́ lọ sí Yorùbá Nation. Bàbá Tinubu ṣe ni pé ká pé olórin ni mí, mi ò ní tà torí pé mi ò lóhùn, ṣùgbọ́n mo sọ̀rọ̀sọ̀rọ̀ ni mí, ọmọ aláṣẹ ni mí. Olúwa ní kí n sọ̀rọ̀ kí àṣẹ́gun. Bàbá Tinubu, tẹ́ ẹ̀ bá jẹ́ ká lọ, ọ̀rọ̀ yín máa lẹ́tìkẹ́. Ẹ bí ọmọ tiyín, ẹ níyàwó tiyín, ẹ ń gbádùn, ẹ ń wọlé, ẹ ń lọ, ẹ ní yacht, ẹ ní plane, ẹ ní mansion, ẹ ní V-boot, ẹ ní Bentley, gbogbo ẹ̀ lẹ́ní. Ẹ ti believe pé ilé ayé yín ti da, ṣùgbọ́n the same person tẹ́ ẹ̀ ń gbádùn, ẹ̀ ń nawọ́ ìkà sí àwọn ọmọ tí Ọlọ́run dá, àwọn ọmọ tó lógo tán lásìkí, ẹ fẹ́ bà ayé wọn jẹ́. Ṣé wọn kàn sọ pé téèyàn bá na ìka kan sí ọmọlàkejì ẹ̀, mẹ́sàn-án tó kù tiẹ̀ ló máa jẹ́. Bàbá Tinubu, mo pàṣẹ lẹ́nìí pé ìka kan burúkú tẹnà sí wa, kí mẹ́sẹ̀sán tó kù kò jẹ́ tiyín àti tàwọn ọmọ yín àti tìyàwó yín. Ẹ nà ká ìka sí wa ní o, ṣùgbọ́n bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run, tí Ọlọ́run wà, tí ẹ̀mí rẹ̀ sì ń bẹ, mẹ́sẹ̀sán ìka yín á padà sínú ilé yín. Bàbá Tinubu, ọ̀rọ̀ yín ti kọjá n ti máa bẹ̀ yín. Mi ò bẹ̀bẹ̀ o, mi ò bẹ̀ yín mọ́. Ibi tẹ́ dé, tẹ́ bá jẹ́ bàbá gidi, ta béèrè búrẹ́dì pé bí ń pa wá, tẹ́ fún wa lókùúta, ó ti jẹ́wọ́ rú bàbá tẹ́ jẹ́. Ẹni ká ẹni abèbè pé kẹ́ fún wa lẹ́ja jẹ́, ẹ̀ ń fi ejò ẹ̀ ń nà sí wa kó lè ṣan wa jẹ. Ó yẹ kó yẹ yín pé Fúlàní ń pa wá, wọ́n fẹ́ gbalẹ̀ wa, ṣùgbọ́n kò kàn yín torí ẹ lè bá wọn ṣe, ẹ lè bá wọn ṣe, ó tẹ́ yín lọ́rùn. Ṣé bá pààyàn lẹ́yìn náà, ẹ̀jẹ̀ wà lọ́wọ́ yín, bàbá Tinubu. Àwọn tó wọn bá fẹ́ sọ fún yín, wọ́n sì fẹ́ máa jẹ nídìí yín, wọ́n fẹ́ wà lórí oyè. Mi ì nídìí oyè kankan. Ibi tó ipò tọ́lọ́run gbé mi sí, ipò tó dáa ní. Ìbọn tọ́lọ́run ṣe fún mi is more than enough. He is my God. When enough is not enough. It's more than enough for me. Pé mo ní Ọlọ́run, mo ní ìpáyà Ọlọ́run, it's more than enough. Because he's with me as a mighty warrior. Because I delight myself in this my God, he gives me the desires of my heart. Gbogbo ohun tí mo fẹ́ lọ́lọ́run ṣe fún mi, bàbá Tinubu. Mo nífọ̀kànbalẹ̀ ju gbogbo ẹ̀yin wèrè tẹ́ kóra yín jọ pẹ̀lú bílíọ̀nù, ẹ̀yin tẹ́ ẹ̀ lè sùn. Tí wọ́n pé bí 30 billion yín ṣe máa di 40 billion ẹ̀ ń lé. Bàbá Tinubu, mi ní 1,000 nínú àkáǹtì, ṣùgbọ́n I'm living on the crest of the waves. Gbogbo ohun tó wù mí tí mo fẹ́ ṣe ní ayé mi ni mò ń ṣe. Bàbá Tinubu, tí wọ́n bá bí yín re, ẹ jáde with that convoy yín. Ẹ rí bọ́n ṣe máa sọ yín lóko pa lójú títì. Kò síbi tí mi ti lè rìn. Mò ń rìn Amẹ́ríkà láago 2 òru, wọn ò bí yàrá anybody kán wọ́n attack mi. Tán bá bí yín re, bẹ́ẹ̀ ṣe lè jẹ́ president of Nigeria, ẹ má kó àwọn convoy tán kó ọta àbọn kankan dání, àwọn erùkẹ̀rẹ̀ òǹdè tẹ kó dání, ẹ jáde àsọmọ bọ́lọ́run ṣe dá yín, kẹ wá wo ohun tó máa ṣẹlẹ̀ sí yín. Wọ́n á plumel yín Pẹ̀lú kò ní wọ́n á sọ yín lóko, wọ́n á sọ yín ní òkò. Àwọn demons tẹ́ ń tapẹ́lé lórí, àwọn gan ló máa sọ yín lóko. Ẹ̀yin ìkà, èṣù ọ̀dàrà, ẹ̀yin bàbá Tinubu, ọ̀rọ̀ yín á lẹ́tìkẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ máa para, a máa pariwo fún Jagaban o, ilé tó lọ. Jagaban, ilé tó lọ. Bàbá Zainab, ilé tó lọ. Bàbá Ṣèyí, ilé tó lọ. Bàbá Fọláṣadé Afẹ́rẹ́lé. Bàbá Ọláyínká Àhúnrẹ́lé. Ọkọ̀ Olúrẹ̀mí, ilé tó lọ. Ọmọ àbíbá Mọ́gàjí, ilé tó lọ. Bàbá Tinubu, à ń pàrokò fún yín ni, a máa lọ. Ohun kí n tẹ́ bá fẹ́ kẹ́ lọ ṣe, Olúwa ti pín wa. Olúwa ló dá yín. Ẹ lágbára tọ́lọ́run, ẹ lágbára tọ́lọ́run. Ó dẹ̀ lóun ti pín wa. Kò sí tẹ́yìn fẹ́ ṣe ju pé kẹ́ gbà lọ. Tẹ́ ẹ bá wá gbà kàdárà, ṣẹ́ gbọ́ mi, bàbá Tinubu? Tẹ́ ẹ bá gba kàdárà, kó dóró lẹ́ máa gbà pẹ̀lú ẹ gba kódóró yẹn lójú dọ́sìn. Ilé tó lọ o, àwọn ọmọ Yorùbá ń lọ lé wa. Yìí tá a bá Fúlàní, àwọn ọmọ olóòórùn, àwọn ọmọ mùtọ̀, àwọn ọmọ bá màlúù sùn, yìí tá a bá wọn ṣe tó. A dẹ̀ ti ní sùúrù. Ẹ ti sún ọmọ Yorùbá wa, ẹ tún sún kò gírí. Nísìnyí, ẹ̀yin gangan ẹ rí ojú pupa wa. Àwa gan wa gba ojú ẹkùn dání, àgbẹ̀ tiwa fẹ́kùn. N tó bá máa gbà, òun la máa fi fún. À ń lọ́lé wa. Ẹ̀yin ọmọ ìyá mi inú ẹ̀jẹ̀, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ìbáyìí tí mo tún ní kí wá sọ nìyẹn. Eléyìí kò ń ṣe ohun tá máa kẹ́sẹ̀ òsì méjì síta, tá máa là ń jó fún independence. There is no independence, there is no freedom in Nigeria. We are under siege, siege of oppression, of dehumanization, of opposition by àwọn ajẹgúdújẹrá, by àwọn Fúlàní àtàwọn yòókù, àwọn adherents èṣù tó kóra wọn jọ sí Nàìjíríà. There is no more Nigeria. Kólúkálukú lọ lé bàbá ńlá bàbá ẹ̀. That is it. Kólúkálukú wa lọ. Ango Abdullahi ti sọ, àwọn ọmọ Fúlàní ti sọ, àwọn kabali ta ló ń dí wa lọ́wọ́ nìyẹn. Bàbá Tinubu, ẹ̀yin gan, ẹ̀yin gan lè fẹ́ ká lọ. Irọ́ dẹ̀ lẹ́pa, a máa lọ. Tẹ́ ẹ̀ bá fẹ́ lọ, ẹ move sí Kánò. Ibẹ̀ ni Lamido Sanusi wà, ibẹ̀ ni Ado Bayero wà. Ẹ lọ kán lọ fún yín ní emir of whatever. Ìyẹn ní kòmọ̀kòtò àgbà àgbàránù àgbà òfò. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, èyí tí Ọlọ́run tún fún mi sọ láàárọ̀ yìí nìyẹn o. It is not happy Independence Day o. It's a day of reflection. Ká bẹ̀rẹ̀ sí ní rorí, ká má gbé wà jákujàku rádaràda tó ń wù Nàìjíríà yẹn. À ní gbedele ilẹ̀ lérí wa o. Gbogbo àwọn tó ń ṣe mọ̀kùmọ̀kù yẹn, wọ́n á gbádùn wa tó tabadélẹ̀ lérí, tabadé Yorùbá Nation tó ń bá bí baba ńlá bàbá yìí. Gbogbo mọ̀kùmọ̀kù rádaràda tẹ̀ ń ṣe yẹn, kẹwàá dánwò. Ẹ̀yin náà gbà, ẹ̀yin gan ẹ̀ gbà, ẹ̀ rí wo, ẹ̀ kẹ́ ilá fi kùrẹ́ ṣì, kò sẹ́ni tó máa dá yín lóhùn. Ẹ̀yin ẹni àánú yìí. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, àní ṣubú dànù, àtútù gbémú fún wa ní agbára Jésù. Olúwa á dì wá lámùrè. Àwọn èdìdí ọ̀run wọ́n ń ṣọ́ wa, àwọn alálẹ̀ ń gbé wa lẹ́yìn. Ó gbogbo wọn, Ọlọ́run máa tú àṣírí wọn. Olúwa máa tú àṣírí àwọn aṣebi, àwọn ìkà tó ń gbọ́rùn, tó ń gbẹ́sẹ̀ lé wa lọ́rùn. Ọlọ́run máa rọ wọn lápá, rọ wọn lẹ́sẹ̀ ni. Ọlọ́run ti sọ bẹ́ẹ̀. Tọ́wọ́n bá jẹ́ ká lọ, èyí tó máa ya wèrè máa ya wèrè, èyí tó máa gbélé máa ṣòde, táìsàn burúkú tí ò ní understand, tí wọ́n lè decipher ẹ̀, tí wọ́n lè analyse ẹ̀, àgbè tí wọ́n lọ, àgbè kà wọ́n láyà nú ilé wọn, wọ́n á jókòó, wọ́n máa gbélé ṣòde. Èyí tó máa kú kó òjijì, untimely death, ó wà láàrin wọn tí wọn ò bá jẹ́ ká lọ. Tí wọ́n bá jẹ́ ká lọ, Ọlọ́run á dáríjì wọn. Merciful God á dáríjì wọn. Ṣùgbọ́n tó bá láàní lọ, tó ń gbégi, tó ń fi ń dí wa lọ́nà, wọ́n á kú tó ẹbí ẹ̀ díẹ̀. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ o. Ẹ̀yin ọmọ ìyá mi inú ẹ̀jẹ̀, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, mò ń gbádùn yín. Ah, mò ń gbádùn yín o. Ẹ kú iṣẹ́. Ẹ máa bẹ́ẹ̀ ṣe ń gbàdúrà ní kẹ́ máa prepare.
À ń lọ, nǹkan kan ò ní mú wa mọ́lẹ̀. Àwọn tó bá náà máa à ní lọ, àwọn là ní débà, wọn ò ní bá wa débẹ̀. Bó ṣe rí nìyẹn o, kò tún yí padà. Mo fi iná ẹ̀mí mímọ́, mo fi yí yín ká, mo sọ yín sínú ibú ẹ̀jẹ̀ Jésù. A ṣe alákòóso fún gbogbo wa. Ẹ ṣé. Èmi náà ní tiyín, Dr. Mọ́wùmí Lawal. Ó dìgbà kan náà. Bye bye.